Ẹ̀yin èèyàn wa, bàbá Wọlé Dùyìlé tún tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni bàbá ti bínú tán lórí àwọn ìwà kan táwọn ọba ilẹ̀ Yorùbá kan tí wọ́n ń hù, pàápàá àwọn tá a pè ní olórí ọba nílẹ̀ Yorùbá. Wọ́n ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ lórí bí wọ́n ṣe ń ba àwọn ọmọ Yorùbá lójú jẹ́ káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ ni, torí fọ́nrán kan tún jáde láìpẹ́ yìí níbi tí Ọ̀ọ̀ni of Ifẹ̀ tí wọ́n ti ń sọ fún Sultan Sokoto wípé ìbejì àwọn ni Sultan Sokoto jẹ́. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n dènà pẹnu, ẹ wá lọ gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nu bàbá Wọlé Dùyìlé fúnra wọn, torí ńṣe ló dàbí ẹni pé bá a ti ń sọ pé ká jẹ̀kọ ọ̀bùn kó tó kúrò láwo làwọn kan tún ń gbowó ẹ̀ sínú àwo. Ẹ farabalẹ̀, ẹ wá lọ gbọ́ ohun tí bàbá Wọlé Dùyìlé tí wọ́n sọ.
Ìwàkuwà ló ń fa ìríkúrìí. Ẹ̀yin ojúlówó àti ògidì ọmọ Yorùbá, ẹ kú ijọ́ mẹ́ta, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí, ẹ dẹ̀ kú àlàjá ọdún, àtọdún Kérésì àtọdún New Year. Ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ ẹ̀ ní ayé. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo yín, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Tí n bá ń sọ pé ojúlówó àti ògidì ọmọ Yorùbá, I'm talking to the àwọn tó jẹ́ ọlọ́gbọ́n àti olóye, àwọn tí wọ́n ní original ẹ̀jẹ̀ ọmọ Yorùbá nínú wọn, àwọn ni mò ń bá sọ̀rọ̀. Wọ́n ní bí òwe bí òwe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọlọ́gbọ́n ni mò ń direct gbogbo ọ̀rọ̀ mi sí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní ọjọ́ tèní yìí, ó jẹ́ nǹkan tí ó ń bani nínú jẹ́ púpọ̀ púpọ̀. Bá a ṣe ń gé wọn lọ́wọ́ náà ń bọ̀rùka. Kí n tó máa tẹ̀síwájú, mo fẹ́ kọ orin kan. Nígbà tí mo wà ní secondary school, a ṣe play kan ńgbà yẹn. Orin kan wá jẹ jáde ńbẹ̀ that I'm talking about 1966, I think so. Orin yẹn lọ báyìí, ó ní: ìwàkuwà lẹ́fàríkùrí, Èdùmàrè màmá jẹ́ mi wá wàkúwà, kémi má rẹ̀ mi mọ́. Ọní wáyé ara rẹ̀ kọ́ mi wá tèdùmàrè kiri, àìrí ìyín ara rẹ̀ ló mi àkàngùn sí. Kí ni ìtumọ̀ ẹ̀? Ó dà pé èdè Ìjẹ̀ṣà ni wọ́n fi form orin yẹn. Wọ́n ní ẹni tó wọ́n ní ìwàkuwà ló ń fa ìríkúrìí, òun náà ló sì ń fa ìdọ̀tí àti ìwọ̀sí. Ẹni tí ó ń wàwàkuwà á rìrìkúrìí. Ẹni tí ò wá imí ara rẹ̀, imí, that is ìgbẹ́, tàbí tí wọ́n máa tá tún máa ń pè ní kéèyàn ṣe gá, tó lọ ń wá ti ìwín èṣùmàrè. Ṣé ẹ mọ nǹkan tá ń pè ní èṣùmàrè? Kìíní tó máa rainbow tó máa wà lójú òfurufú yẹn, kẹ́ máa wá ìgbẹ́ ẹ̀ kiri. Ẹ rí i pé àìrí kò tiẹ̀ wá ní ríta rẹ̀, torí kò ní rí tí èṣùmàrè, kò dẹ̀ ní ríta rẹ̀. Kí ló máa gbẹ̀yìn ẹ̀? Ẹ̀yin náà ẹ bá mi complete ẹ̀. Orin yẹn wá ní ẹni tí ò wo ta rẹ̀ tó ń wo tẹlòmíì, á wo ti ẹlòmíì tí tájá fi gbé tiẹ̀ lọ. Ajá ó dàbí ẹni tó gbé ọjà sílẹ̀ ni, tó wá lọ ń dúró tó ń wo eléégún tó ń ṣeré tiẹ̀ tó ń perform. By the time tí máa fi débẹ̀, ajá ti gbé ọjà ẹ̀ lọ. Ta ló lẹ̀bi? Now, kí ló ń fa gbogbo nǹkan tí mò ń sọ yìí? Ṣe rí àwọn ọba wa láìpẹ́ yìí, bóyá before the new year, mo ṣe program kan tí mo forí ẹ̀ sọ ọba Aláàfin Akeem Owóadé, Akeem Abímbọ́lá Owóadé of Ọ̀yọ́, tí mo sọ̀rọ̀ ńbẹ̀. Mi mọ̀ bóyá Aláàfin rí message yẹn or not, but tó bá rí, tó dẹ̀ jẹ́ pé ọmọlúwàbí, ojúlówó ògidì ọmọ Yorùbá ni wọ́n, ó yẹ kán jókòó, kán ronú wọn dáadáa sí ọ̀rọ̀ tí mo sọ yẹn. Àti ìjẹ́ kan tán, òmíì tún dìde nílẹ̀ Yorùbá yìí náà ni. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin tá a pè ní olórí àti aṣáájú ọba nílẹ̀ Yorùbá, kí ni nǹkan tó ń ṣe yín gan? Kí lẹ̀ ń wá kiri? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀ lè fi bọnú aṣọ àbí kẹ́ ẹ kó ọwọ́ yẹn sínú omi? Must you go and continue to ridicule yourself and your land? Ṣé wọ́n ṣépè fún àwọn olórí, àwọn tí à ń wò gẹ́gẹ́ bí aṣáájú olórí ọba nílẹ̀ Yorùbá? Ṣé kìí ṣe pé nǹkan míì wà, nǹkan míì ti wọ ọ̀rọ̀ yìí? Mo ń gbọ́ program kan, mo ń listen sí program kan lórí ẹ̀ láàárọ̀ tí one of our media sister, kí náà ń pè, Yorùbáwùyí, tó ṣe, tó sọ nípa bí Aláàfin, I mean, sorry, tí Ọọ̀ni tó ṣe gba ọ̀nà Borno ní north, tó gba bẹ̀ lọ ní Borno State, tó lọ rí Shehu of Borno. Nínú fídíò yẹn, kábíyèsí bẹ̀rẹ̀ sí eulogize Shehu of Borno. Ó dẹ̀ ń sọ fún Shehu pé òun wálé, pé ìkan náà ni wá, pé ó wá ń trace Genesis history tó relate mọ́ El Kanemi Empire, Kanem Borno Empire, torí èmi náà ṣe history. Ẹ jọ, kí ni, ibo ni, báwo ni Yorùbá ṣe tàn mọ́ Borno? Ṣé orúkọ kan náà là ń jẹ́ ni? Ṣé traditionally and culturally and ethnicity wise, ṣé àtàn ibo la gbà tán? Nínú fídíò yẹn, Ọọ̀ni tún sọ pé èkejì òun tó ń twin brother òun ní Alẹ́ Satani of Sokoto. Kí ló ń ṣẹ̀yìn ọba wa? Kí ló dé tí ìdí yín ò lè gbé jẹ́? Tí ẹ lè jókòó síbi tí wọ́n fi yín sí? What is your problem, ẹ̀yin ọba wọ̀nyí? À ń pọ́n yín lé, ẹ̀dẹ̀ pọ́nra yín lé. Kí ló dé? What do you want? Kí lẹ̀ ń fẹ́ gan? Kí lẹ̀ ń wá kiri? Tílẹ̀ tó di Yorùbá ò tó láti fún yín. Ẹ́ àti ìjẹ́ ti Aláàfin tán tó lọ ń bá ò fún kí ni a ti ń pè ọba yìí, Emir of Ìlọrin, àti kúrò lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bóyá Tìmì of Ẹdẹ nígbà kan báyìí, bóyá a year or 2 years ago, tó náà lọ sọ́dọ̀ Emir of Ìlọrin. Kí lẹ̀ ń wá kiri gan? You, this guy, you are putting us in a very bad and shameful position. Ẹ ń dójú ta ọmọ Yorùbá náà. Ẹ dẹ̀ ń dójú torí adé orí yín. Ìpele tẹ́ jókòó sí yẹn, ẹ ń dójú ti bẹ̀. Ẹ ń dójú ta àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó fi yín sí sórí ìtẹ́. Ẹ wá sọ ìtẹ́ yẹn di ránhunràhun. Ẹ ń wá ká, ẹ ń lọ sí north, ẹ ń lọ káàkiri. Kí lẹ̀ ń wá kiri? Kábíyèsí Ọọ̀ni, bí mo ṣe fẹ́ràn yín tó, bí mo ṣe fẹ́ràn yín tó, and you disappointed me woefully. Ẹ̀yin tí mo ti fi yangàn pé olórí ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà tó wá ń ṣe bí ẹ àà. Kí ló dé, bàbá? What is your problem? What is the colour of your problem? What do you want? Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin àwa àti Borno? Ṣé ọmọ aládé ni wọ́n ni? Abẹ́ ti gbàgbé pé orí adé là ń pe orí ìtẹ́ tí ẹ wà yẹn. Ẹ wá, wọn ò wá yín wá, ẹ̀yin lẹ̀ ń yọjú ràn kiri. Ẹ wá ń yọ fòtì fòtì fòtì. Ṣé oúnjẹ, ṣé nǹkan wà lọ́wọ́ yín? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ Shehu of Borno? Tẹ wá lọ sọ ìtànkítàn, ìtàn tí ò bójú mu, ìtàn tí ò ní làákàyè, ìtàn tí ò ní common sense.
Ẹ dẹ̀ béèrè ìtàn lọ́wọ́ àwọn tẹ́ bá níwájú. Ṣe báwọn àgbààgbà wà nílé Ifẹ̀? Káti ẹ̀ sọ pé you are a young man. Of course, gbogbo yìí tẹ́ fi débẹ̀ ń sìn kò tí ì ju ọdún 10 lọ. Àwọn tẹ́ bá ń bẹ̀, àwọn tó jẹ́ bí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́, àwọn olóyè Ifẹ̀, ẹ̀ ṣe béèrè ìtàn. Bẹ́ẹ̀ nìkan náà jáde tó ń sọ pé ọmọ Yorùbá, Saudi ní gbogbo wa ti wá. Ẹ̀yin náà lẹ́ ń fáwọn aráabí ní sọ̀kú tán sọ̀rọ̀ sí wa anyhow. Ibo á sọ̀rọ̀ sí wa just anyhow. Fúlàní á sọ tiẹ̀. Ẹ̀yin náà lẹ́ máa gbéra tẹ́ máa máa wá wá kúkú nǹkan tí ò sọnù tẹ́ ń wá kiri. Ah ah. Ọọ̀ni, you of all people, you of all people. Bí ọba Ọ̀wọ́adé ṣe ṣe náà nìyẹn níjọ́ kìíní àná, bó ṣe joyè tán tán fi tó jẹ oyè tó jẹ ọba tán, the next place port of call, ọ̀dọ̀ Sultan of Sokoto ló gbà lọ. The next port of call. Kí ló dé? Àti sọ̀yẹn tán, ẹ tún gbọ̀nà ọ̀dọ̀ Emir of Ìlọrin. Ẹ ṣe kúkú kúkú Ọọ̀ni, why don't you just kẹ́ fi àpèrè sílẹ̀, kẹ́ kú lọ máa gbé ní Borno? Since tẹ́ mọ̀ pé ọmọ ìyá yín ni, ọmọ bàbá yín ni, ẹ̀jẹ̀ kan náà ló ń flow nínú yín. They move to that place and leave that throne. Let the authentic Yoruba man come and take it over. Ó dà pé ẹ̀yin ẹ kàn fi yé wa pé ẹ kì í ṣe authentic Yorùbá son. Most of you. Anyway, mi blame yín, politics ló gbé yín débi tẹ́ ẹ dé yẹn. If the right thing has been done, it's most likely kẹ́ má rí, kẹ́ má gbọ́ òórùn àwọn orí ìtẹ́tẹ́ wa yẹn. But politically, ẹ ti wọn ọwọ́ àtẹsẹ̀ ti rùn sí. Because I can't understand. Even baálẹ̀ lábẹ́ yín, baálẹ̀ ìgbèríko kò gbọ́dọ̀ máa sọrú ìtàn tẹ́ ń sọ yìí. Baálẹ̀ bẹ́ẹ̀ lẹ sọ ìtàn kan ní about a year or 2 years ago tẹ́ ń sọ pé Ìgbò ló kọ́kọ́ wà nílé Ifẹ̀. Ìgbò ilẹ̀ Yorùbá ni Olúgbò of Igbó àbí Ìgbò ní Ìkálẹ̀ area, ó yàtọ̀ sí Ìgbò. Tẹ́ ẹ̀ bá mọ history, tẹ́ ẹ̀ bá mọ story, ẹ̀ ṣe dákẹ́, kábíyèsí. Why must you be telling history that are not viable? History that cannot be authenticated by any means of common sense. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? À ń wí lógún, à ń fọ̀ lọ́gbọ̀n. A ní ká clear ká mess tó wà nílẹ̀ Yorùbá, ẹ̀yin tó ń dákun. Ẹ̀ ń dákun. Ẹ̀dẹ̀ no wonder tẹ́ẹ̀lì bá President Bola Ahmed sọ̀rọ̀ bínú Tinubu sọ̀rọ̀ nípa Ìgbòho. Gbogbo yín dákẹ́. Ẹ mention Yorùbá nation. Kò sí tó kàn yín. Ẹ wá lọ ń kó àwọn ọ̀tá wa. Ẹ lọ ń kó wọn mọ́ra. The enemy of my enemy and the enemy of my kìnìkan is my enemy. Mi mọ̀ bá ṣe ń sọ kíní yẹn náà. Ẹ ṣé Sultan of Sokoto tí wọ́n ń pa yìí tó táwọn ọmọ àwọn irinṣẹ́ ọwọ́ ẹ̀, abẹ́ẹ̀rí fídíò kan tó jáde níbi àná àbíjẹta ń bì, táwọn bandit yẹn tí wọ́n capture odidi ọ̀gá ọlọ́pàá, tí wọ́n dẹ̀ ń fi ìbọn fọ́ orí ẹ̀, tá dẹ̀ ń lagimọ́ lórí àwọn mẹ́ta. Inú mi dẹ̀ bàjẹ́. Ẹni tí wọ́n fọ́ mọ́ lórí, wọ́n jọ ń sọ èdè kan náà ni o. Ǹjẹ́ kíní wá kíní orí ìkànnì Lady K kọ́ mo ti rí ni mo ti ń gbọ́ mi. Unfortunately, mi ì rí, ṣùgbọ́n bó ṣe ń sọ yẹn, bí Lady K ṣe ń sọ pé kíní yẹn wà brutal, òun ò lè show ẹ̀. Àwọn yẹn lẹ́ ń pè ní family yín, tẹ́ ń pè ní ọmọ blood related. Kábíyèsí, ọ̀rọ̀ wọ̀nyí, kí ló dé? Kí lẹ̀ ń tell us, what do you want from us? Báwọn Haúsá bọ́n ṣe nìyẹn tí wọ́n relate, tí wọ́n gba Fúlàní mọ́ra, tí wọ́n ní ọmọ ìyá kan náà ni wá ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn kan náà ni, ẹ̀wọ́ ẹ̀sìn kan náà là ń ṣe. Báwọn yẹn ṣe gba ìlú mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Ẹ kì í ka ìtàn ní bàbá. I can't call you bàbá.
Because you are not ẹ̀ tó mi lọ́jọ́ orí, ṣùgbọ́n màá pè yín kábíyèsí, nítorí kì í ṣe ẹ̀yin ni mo fún ní ọ̀wọ̀. Ẹ̀yin orí ìpèrè tẹ́ ẹ wà yẹn, orí àpèrè tẹ́ ẹ wà yẹn ni mò ń bọ̀wọ̀ fún, ẹ̀yin àti Aláàfin. But ẹ̀ ń dojú tì wá, bàbá, ẹ̀ ń dojú tì wá. Ẹ̀ mélòó lẹ ráwọn ará North tí àwọn ẹ̀mí, àwọn ṣéwù, àwọn kìnnìkan tí wọ́n wá sílẹ̀ Yorùbá, tá ń fẹ́ mú tuntun, tá ń tọ́jú àtojúbọ̀ àtojúbọ̀ nìkan tá ń pèlè? Kí lẹ̀ ń wá? Ah, mo mọ̀ like yín, Ọọ̀ni, that you are a very young man and you are occupying a position of authority. Àmọ́ pé politics ó ti weigh down authority yín as ọba. Ọba tó jẹ́ pé ò lè kẹ́ tó jáde, kẹ́ tó travel, ẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ local government chairman. Authority wo lẹ wá ní? Ẹ̀yin náà dẹ̀ fi ara yín sípò ọ̀wọ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè fira yín sí ipò Ifẹ̀, ẹ fi ra yín sípò ọ̀wọ̀. Kábíyèsí, ẹ má máa bà wá lójú jẹ́. Eléyìí tẹ̀ ń ṣe ò dáa, kò bójú mu náà, kò bójú mu. Ẹ wo báwọn Ìgbò ṣe ń sọ̀rọ̀ sí wa. Ìkan jáde, olóhùn rí vision, olóhùn sọ fún un pé Yorùbá will soon be the enemy of gbogbo ilẹ̀ Nàìjíríà. Olórí burúkú rádaràda. Fúlàní ń bọ̀ apá ilẹ̀ gbogbo àwọn ilẹ̀. Àtijọ́ tí Fúlàní ti ń pa wọ́n lẹ̀ bọ̀, kò rí vision yẹn, kò rí yẹn. Àwa ló máa ń rí. Ẹ̀yin náà dẹ̀ ń rí gbogbo attack. Bí Fúlàní ò attack wa, Ìgbò attack wa. Bọ́dẹ̀ ṣe ń ta attack wa lọ́tún lọ́sì. British tó so wá pọ̀ kò sọ̀rọ̀ nípa ẹ̀, kò dá sí, because it is ó ń dùn mọ́ wọn, it pleases them what is happening. Kábíyèsí Ọba Ọ̀wọ́adé, Ọba Ọọ̀ni of Ifẹ̀ àti Ọba Ọ̀wọ́adé, ẹ jẹ́ n sọ nǹkan kan tí bóyá tẹ́ ẹ̀ ronú débẹ̀. Tẹ́ ẹ bá lajú sílẹ̀ gẹ́gẹ́ bí orin tí mo kọ yẹn, ìwàkuwà lẹ́fàríkùrí. Èdùmàrè màmá jẹ́ mi wá wá kí wá kémi má rí èmi mọ̀, kí má rí èèmọ̀. Ẹ̀mí òun náà ń pè ní èmi mọ̀. Èdùmàrè màmá jẹ́ mi wá wá kú wá kémi má rẹ̀ mi mọ̀, kí má rí èmi mọ̀, kí má rí èèmọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni èèmọ̀? Kí la lè pè náà? Something that is terrible. Mi òyìnbó tí mo fẹ́ lò mẹ́yọ̀ ti sá mi lórí, ti sápá mi lórí. Abomination, èèmọ̀. Kì í ṣe abomination lè ní tí Fúlàní gbalẹ̀ máa Haúsá lọ́wọ́, wọn ò lè gba ilẹ̀ wọn padà. Bàbá méjèèjì tí mo dárúkọ, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, tẹ́ ẹ bá jẹ́ kí ibi tẹ́ ẹ ti ń wà wá kú wá kiri, tẹ́ ẹ bójútó ilẹ̀ yín, tẹ́ ẹ gbáradì, tẹ́ ẹ múra sílẹ̀, ogun tó ń bọ̀ tó yí wa ká yìí. Ṣé gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Ìpele lẹ́yìn mẹ́ta ní Ọ̀wọ̀? Ọba Ìpele wọn ló sá lọ, ó fi rége. Nígbà tí gbogbo nǹkan wá tó wá cool down náà, tí wọ́n ti ṣe ibi wọn tó fẹ́ ṣe, ó ṣẹ̀ṣẹ̀ padà wá. Instead of you ọba kẹ́ ẹ pawọ́pọ̀, kí gbogbo yín kẹ́ ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe máa dìde dúró, tẹ́ máa rúra yín lágbára. Kábàá ní ṣe máa gbé ọba ilẹ̀ Yorùbá. Kí bandit dé wọlé máa gbọ́ ọba. Ojú òtí yín ni. Wọ́n gbọ́ ọba kínní, wọ́n ní ká lọ mú 150 million wá, àmọ́ bóyá ti release yẹn. Muslim lọ́ba àtàkọ́kọ́ yẹn o. Alhaji ni o, ní Kwara bẹ́ẹ̀ náà ni o. Wọ́n tún gbé kejì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní ká lọ mú 450 million wá. Ṣé bẹ́ẹ̀ lọ́ba ṣe wá dà? Ó wá di ẹdìyẹ tí wọ́n ń kó nínú àgò. Wọ́n á kàn náwó gan yín. Ẹ̀yin dẹ̀ ẹ̀dẹ̀ ń rìn, ẹ̀yin yan fandafanda kiri, ẹ̀ ń lọ síbi tí ò yẹ. Kẹ́ ẹ sowọ́ pọ̀, kẹ́ ẹ wo bẹ́ẹ̀ ṣe máa defend ilẹ̀ Yorùbá. Tí Fúlàní bá gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, bàbá Ọọ̀ni, orí àpèrè yẹn ó máa da àpèrè emir. Mo ń sọ fún yín, mi ì kúkú jọba, mi ì dẹ̀ ní ìdí àti jọba. Níwà láyé tèmi kọ́ náà máa ṣe yẹn, lójú mi kọ́ náà máa ṣe. Ṣùgbọ́n ẹ máa ṣiṣẹ́ mọ́ pé tí bímọ jọ. Ṣé ẹ mọ̀? Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn Arab yìí, ṣé ẹ mọ̀ pé Fúlàní is like the Arabs? Wọn ò ní yàtọ̀, orúkọ náà fi yàtọ̀.
Egypt tá a máa ń kà, tá a máa ń gbọ́ ní Bíbélì yẹn, was a very powerful nation in those days. Ǹjẹ́ ẹ mọ̀ pé Arab ló ń control ilẹ̀ Egypt báyìí? Ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ̀jà tó wà lẹ́ kì í ṣe ìjà ẹ̀sìn, ó mú ẹ̀sìn dání, because tán bá ti conquer yín, wọ́n á conquer yín pẹ̀lú gbogbo tradition yín, wọ́n á sọ ẹ̀sìn yín, ó gbé ó di gbére nìyẹn. Wọ́n á impose ẹ̀sìn wọn, culture wọn, tradition wọn at every way of life wọn, wọ́n á impose ẹ̀ lẹ́yìn. Ẹ lọ ohun tó ń ṣẹlẹ̀ ní Egypt. The same thing happens to Algeria. The same thing happens to Tunisia. The same thing happens to Morocco. The same thing happens to Libya. Gbogbo ìlú tá a dárúkọ wọ̀nyí, black nation ní tẹ́lẹ̀, just like Yorùbá. Bọ́n ṣe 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 nìyẹn tí wọ́n dẹ̀ gbalẹ̀. Nísìnyí báyìí, kò sí tó ń jẹ́ black Egypt mọ́, Arab ni. They control the place, they control their resources. Gbogbo resources tó wà ní Egypt, ọwọ́ àwọn Arab yẹn ló wà. Àtijẹ àti mu. In fact, culturally nsìn, kò sí nǹkan tó ń jẹ́ Egyptian culture mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ Egyptian or Algeria culture tàbí Tunisia culture tàbí kìíní anything. Tí Arab bá gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, àwọn Àràbù lẹ́rí ìrí bọ́ọ̀ rádaràda tó sọ̀rọ̀ nínú fídíò yẹn, tó ń sọ pé ọmọ Yorùbá, ilẹ̀ Arabia, Saudi Arabia ló ti wá, pé Odùduwà nǹkan kan. Ara ìtàn táwọn máa sọ fún yín nìyẹn. Ìtàn tí olórí burúkú èèyàn tó lè máa sọ lẹ́nu, òun nìyẹn ń sọ. Irú ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ẹ ti mọ̀ pé orí ẹ̀ sawdust ló wà ń bẹ̀, tó ní ká máa bọ̀ ilé wa ọ̀fẹ́ nǹkan. Àwọn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tó wà ń bẹ̀, wọ́n ń ròyìn ìyà táwọn ń jẹ ní Saudi Arabia. Kò sẹ́ni tán fún ní kí ni a ti ń pè, permanent resident permit. Ìyẹn wá ní kẹ́ ẹ máa bọ̀. Ara nǹkan ìwọ̀sí tán fi ń lọ̀ wá nìyẹn. Tẹ́yìn ọba ẹ̀ bá jókòó, tẹ́ jókòó yín níbi tí wọ́n fi yín lé, tẹ́ ẹ jọba lé lórí, tẹ́ ẹ máa yọjú ràn kiri, tẹ́ ẹ máa yọjú ràn fòfòfòfòfò tídìí yín ó bóyá wọ́n gún yín lábẹ́rẹ́ nídìí ni, I don't know. Orí àpèrè tẹ́ ẹ jókòó sí tó ń gún yín dì, ẹ ṣe lọ wá foam kẹ́ ẹ fi kún. Ẹ wá jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, wọ́n wá ń ṣẹnu yamayama sí wa ẹ lórí ilẹ̀ bàbá wa. Kí ló dé? Ọ̀ọ́ni ilé iṣẹ́ ṣe ó bù yín kù díẹ̀, ó kù díẹ̀ káàtó. Ó jẹ́ pé ó bù yín kù díẹ̀, ó bù yín kù gidi ni. Ẹ dẹ̀ wá ń sọ ìbò bí ẹni pé ẹ wá ń sọ ìbò. Ah, mo jẹ́rìí ọba àwọn Àṣàntì, wọn yọjú ràn. Òtúnfọ̀ of Ashanti Region, wọn yọjú ràn. Àlejò máa ń bá wọn wá bá wọn nílùú wọn ni. Ọba Àṣàntì ò dẹ̀ ní dìde. Kò sí bónítàn ṣe lè ní tó ní òkìkí, tó ní agbára tó wá láti foreign land, orí ìjókòó ló máa wà tó ti máa kí. Kò dẹ̀ ní sọ ìbò, èdè yẹn, Akan, Twi ló máa sọ, wọn kàn máa interpret ni. Bí King Richard or Charles kìíní kan, Charles, King Charles of England, tó bá wá sí Ashanti Region, tó bá wá kí ọba, ọba máa jókòó, prince yẹn máa wà lórí ìdúró ni. Ọba máa sọ èdè wọn, wọ́n máa interpret ẹ̀ fún. Ẹ̀yin ò lè ṣe yẹn. Ẹ̀yin tẹ́ ẹ pera yín lórí adé ilẹ̀ Yorùbá, lórí ọba ẹ̀sìn, kí message wo lẹ fi ránṣẹ́ sí àwọn ọba tẹ́ ẹ jẹ́ olórí fún? Ẹ̀yin àtọwọ́ adé, ẹ wá sọ ilẹ̀ Yorùbá di, ẹ wá sọ di ilẹ̀ yamayama, anything goes, kò sí tó kàn yín. Ẹ̀yin ẹ kì í ṣe consultation kẹ́ tó jáde ni. Ẹ̀yin náà la máa bá nínú party, ẹ̀yin náà lè máa ṣe MC. Ẹ ọmọ kékeré, ọmọ politician ká máa ṣe báyìí, ẹ̀yin náà máa pè síbẹ̀, ẹ̀yin náà gbàgbẹ́ láì ń lọ, wọ́n fún yín speaker, yìí náà máa ṣe bí MC. Ẹ̀yin lẹ máa gé cake odidi ọba ìlú. Mi sọ pé ẹ̀yin directly, ẹ̀yin lẹ ń gé cake, but àti gbọ́ series of stories, bóyá ẹ̀yin wá ní o, bóyá ẹ̀yin kọ́, ṣùgbọ́n àwọn kábíyèsí kan wà, kábíyèsí náà máa nawọ́ sí, náà máa gbọ́wọ́. Ah, if at all you want to go and, I mean, go, ẹ lè gbé ọ̀pá àṣẹ yín kó lọ represent yín bẹ̀ níbikíbi.
That is the mark of honor. You have degraded yourself. You have downplayed your authority. And it's so shameful, Kábíyèsí. I am speaking to you so that you can change if at all you will. Not you alone. Mo fẹ́ kí gbogbo ọba orí adé ilẹ̀ Yorùbá kí wọ́n kọ́ ẹ̀kọ́ kan gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Because ẹ̀ ń bà wá nínú jẹ́. Inú tèmi ò dùn rárá. Ever since I heard your voice lọ́dọ̀ ẹ̀ Shehu of Borno, tẹ̀dẹ̀ ń pa ẹnu roborobo. Ṣé wà lórí ìjókòó, ẹ̀yin wà lórí odidi ọba dìde. Ah, Jesus Christ of Nazareth, what is all this? What is all this, kábíyèsí? Tó bá yá sí ẹ má sọ̀rọ̀ sọ́ba ọba, ẹ̀yin fúnra yín ẹ fira yín sípò ọ̀wọ̀ tá a fi ní sọ̀rọ̀ sí yín náà. Kí ló ń ṣẹlẹ̀? It's too much. It has gotten too much. It's not that it's getting. It has gotten to the position where we must call you guys to order. Èèyàn níyìn náà. Ṣé báwa lè represent interest wa la ní kẹ́ represent náà? Báwo la ṣe àwọn àti ẹni ẹ̀bọ̀nú ṣe sábà ṣe bá bára tán? Báwo ni Sultan of Sokoto ṣe ní láti jẹ́ twin brother yín? Ah, ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ ti rọrùn tí mo sọ ẹ̀ sí? Ṣé ẹ rò pé mò ń bọ́ àwọn kábíyèsí? Mi ì bú wọn o. A ní láti bá wọn sọ̀rọ̀ tó tọ́. Tán bá rí èèyàn gbà wọ́n lá advice, èmi ready àti gbà wọ́n lá advice. Mi ì béèrè owó lọ́wọ́ wọn, mi ì béèrè oúnjẹ, mi ì béèrè ilé, mi ì béèrè mọ́tò. Bọ̀ kán bá wa túnlẹ̀ Yorùbá ṣe. That's what I'm asking. Tó yẹ yín sìn, kán yé dójú ta ọmọ Yorùbá, àwọn ojúlówó àti ògidì ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi pín kínní. Ṣé mo pé mi kì í sọ pé kán bá mi pín, mi kì í sọ pé kán bá mi pín program, but this one I want, mo fẹ́ kó jẹ́ ìtàn tó bá dẹ̀yìn ọ̀la tí anything untoward tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ ti mọ àwọn tẹ́ máa hold liable. Ẹ máa hold Aláàfin Ọba Akeem Ọ̀wọ́adé, Abímbọ́lá Ọ̀wọ́adé, hold him responsible. Hold Aláàfin, I mean Ọọ̀ni of Ifẹ̀, Ọba Aláàfin of Ifẹ̀, ẹ hold one, the present one, Ògúnlùsì, Ọba Ògún, oh my God, so ẹ ṣáà mọ̀ wọ́n, ẹ bá ẹ hold wọn responsible. And Olúwo náà, ara àwọn tẹ́ máa focus on yẹn, Olúwo àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ kábíyèsí, inú mi á dùn on behalf of àwọn ọmọ Yorùbá tí ẹ bá lè gbé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe. It's never too late to make amends, but it will be too late to cry when the head has been cut off. Don't wait until your head is cut off before you make amends. The Fulanis are never going to be your friends. The Arabs are not our friends. They want to take possession of our land. Ẹ má jẹ́ ká gbà fún wọn. Èmi ò ní agbára tí mo lè sà. Agbára tí mo ní ní ọ̀rọ̀ ẹnu mi. Tó bá dẹ̀ wù yín, bàbá, gbogbo ẹ̀yin ọba Yorùbá, kẹ́ ẹ gbọ́. Tó bá wù yín, má gbọ́. Gbà tí gbogbo lẹ́yìn ìlú yín bá di emir, emirate, bóyá ojú yín á wá wálẹ̀, ìgbà yẹn ẹ̀pa ò ní bóró mọ́ o. Ẹ̀pà sì lè bóró ń sìn o. Èmi sọ tèmi o. Ẹ ṣé.